Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin bàbá mi, akúbójọjọ́ ti rí. Ẹjọ́ ẹ wá ra jíjà yìí tẹ́ wà l'Amẹ́ríkà. Mo ti mọ bí mo ṣe lè gbé iná ránṣẹ́ sí i, ó dẹ̀ máa débẹ̀ successful, ó máa débẹ̀ successful. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn product mi, ẹ pè mí. Ẹ jẹ́ àsáré lọ ṣe kéde ká lọ kẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ bá wa ṣí ètò. Ẹ̀yin tí page yìí, ẹ kí bá mi ṣí ẹ, kí ló dé? Ẹ máa bá mi share náà, yìí dẹ̀ máa share sáwọn èèyàn púpà. Ìwọ náà tó gbọ́ ilé ìkú tó gbọ́ ohun tó ṣẹlẹ̀ yìí gbà kó fi kọ́gbọ́n. Láìpẹ́ bá sọ fún pé ọgbọ́n làwọn akọ́ lórí ìkànnì aláyọ̀ títí wà, ìyàwó bá tèèyàn jẹ́. Àwọn akẹ́kọ̀ọ́ ni. Ọlọ́run dẹ̀ ní fún wa sí ojú òní tí wà. Ẹ má gbàgbé ẹja Thailand fish, ẹja àrọ̀, catfish, gbogbo ẹ̀, gbogbo African food, epo pupa, gbogbo ẹ̀ is available. Ẹ pè Lady K Ìfẹ́ Olúwa. Ire o.
Wa yìí, Ọlọ́run má jẹ́ kó kan. Tí ọyàn ìyá bá kan, ó máa ṣẹ̀ sí orí àwọn ọmọ. Bó bí ìyá yẹn bá tiẹ̀ bímọ fún 1001 ọkọ, kò yẹ kọ́yàn ìyá kọ ní kó kan ní jet age tá a wà yìí. Níbi òkú ìyá Mercy Aigbe, ojú rí, ẹnu dẹ̀ máa sọ, ojú rí, ẹnu máa sọ. Ẹ̀yin náà ṣàtìmọ̀ òótọ́, wọ́n jọ wọ ìpele àti something like ìpele, you understand? Ẹ jẹ́ kí n lọ mú ìpele yẹn wá, àwa náà nírú ẹ̀, something like that. Ṣé mu something like this tí wọ́n kàn dẹ̀ jẹ́, wọ́n wá ṣe ní Ghana design kente. Ṣé mu Ọlọ́run má jẹ́ kọ́yàn wá kan wàláì. Gbogbo àwọn obìnrin, àdúrà ni o. Ẹ ṣàmì àdúrà yìí o. Ọyàn yín ò ní kan. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń wò mí, tẹ́ ń wò mí, ọyàn yín ò ní kan, ọyàn yín ò ní kan. Irú something like this ní Mercy Aigbe ilé adẹ tí lo eléyìí láti 2023. Ẹ̀yin náà rí nǹkan tọkọ sí yèyé fìwà sọ̀rọ̀. So something like this, kàkà kí tiẹ̀ eléyìí tí ó tiẹ̀ tí tẹ̀mí fi jẹ́ yèyé fìwà sọ̀rọ̀ yìí, wọ́n wá fi kente design wọ́n fi ṣe. Tí a bá ń sọ fún yín pé fashion icon lọ́mọ tèmi, òun ló design Lizzy Anjorin mi, òun ló design aṣọ òkè yìí fún mi ní 2023 tí mo fi jẹ́ oyè yèyé fìwà sọ̀rọ̀. Òun ní àwọn kan ni wọ́n wá fi ṣòkú ìyá wọn níjẹta àtàná n táwa ti lò láti 2023 tí Lizzy Anjorin tó ti design ẹ̀ fún mi. Ṣẹ́yìn náà rí abẹ́ẹ̀ rí? Ṣẹ́ rí abẹ́ẹ̀ rí? Tá bá sọ fún yín pé fashion icon là ń bá dìun, òun rèé o, òun rèé o. So tí Alákọ̀ọ́kẹ́ bá ń sọ̀rọ̀, kí gbogbo yín kẹ́ lọ sẹ́ńpẹ́. Mọ̀mí ti bá sọ gbogbo wọn tí mo bá ń ṣe yẹn, àwọn tí wọ́n rò pé tí wọ́n mọ̀ kọ́ lọ sẹ́ńpẹ́. Design táwa ti lò 2 years ago, 2 years ago, 21st of October 2023 láti lò. Ṣẹ́yìn náà rí? Alákọ̀ọ́kẹ́ ló design ẹ̀. So well, yàtọ̀ sí pé wọ́n lo aṣọ tí wọ́n ti lò ní 2023, mẹ́wàá máa ṣẹlẹ̀. Bá a ṣe rí Patience ẹ̀gbọ́n Patience Mercy Aigbe, ojú ẹ̀ báyìí ọ̀kan ló wò. Bí Mercy Aigbe ṣe gbégò tó gbégò dúdú sójú tó ń jó, aṣọ wọn ò bára mu. Aṣọ wọn, àwọn mẹ́rẹ̀ẹ̀rin, bóyá àwọn mẹ́ta ni, arábìnrin mẹ́ta àtọkùnrin kan, aṣọ wọn ò bára mu. Ibi tẹ́ sọ́kọ́ máa mọ̀ pé ọyàn ìyá tó kú yẹn, with all due respect o, màmá tó kú o, pé ọyàn ẹ̀ kan, ọyàn ẹ̀ kan. Nítorí pé tá a bá ń ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ìyá tó bí ni lọ́mọ, tó dẹ̀ bí ọmọ méjì mẹ́ta, ó yẹ káàrin wọn tiẹ̀ lè gún ní at that moment in time. Wọ́n pe white. Ṣé aṣọ white ni Mercy Aigbe wọ̀ yẹn? No, beige náà ń paṣọ tó wọ̀ yẹn, butter colour àbí ṣé white yẹn? Off white. Ẹ̀yin tẹ́ bá pẹ́ra yín, tẹ́ bá sẹ́ pé ẹ mọ fashion nìyẹn o, wọn ò lè pe white kí Alákànkẹ́ mi kó wọ off white lọ síbẹ̀. So níbi òkú yẹn, Patience ojú ẹ̀ báyìí straight ni, kò wo bí táàbùrù ẹ̀ wà. Bí yẹn tiẹ̀ ṣe ń kúrú tó ń ga pé ha káyé má rí di àwọn. Tó bá fẹ́ káyé rí di ẹ̀, Mercy Aigbe, ó lè ra aṣọ yẹn, kó o ra aṣọ tí irú eléyìí tó wọ̀ yẹn, kó ra fún gbogbo àwọn àtẹ̀gbọ́n ẹ̀ àtàbúrò ẹ̀ ọkùnrin yẹn, right?
Káṣí ẹ̀sọ́ pọ́kùnrin ò ní wọ̀, kí ẹ̀yin obìnrin káṣọ yín tiẹ̀ blend, kárìn kápọ̀, yíyẹ ló ń yẹ ni. Oníkálukú yín wá gbé aṣọ ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tẹ́ ti ń gbé ìyá yín lọ sílé ìkẹyìn. Ẹ tún gbé ìwà burúkú, ìwà pé ta ni ó mú mi, ìwà pé ẹ̀sìn rèé kẹ́sì wá ṣe wọ́n, ẹ gbé lọ síbi òkú ìyá yín. Kò dáa, kò dáa rárá, kò dáa rárá. Tí ò bá tiẹ̀ ń ṣe bàbá kan ló bí yín, ṣe bí ọyàn ìyá kan náà lẹ́jọ́ mú ẹ́. Lẹ́yìn ìgbà yẹn, oníkálukú tí wàá ṣeré ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ìwọ gba hall tiẹ̀ lọ́tọ̀, àwọn wọ̀nyí gba hall tiwọn lọ́tọ̀. Ó ṣòpè family yín ògùn. So kí lẹ̀ ní máa jealous ọmọ kan ṣoṣo bíi 1 trillion sí tó ń jẹ́ Lizzy Anjorin? Lizzy Anjorin orin ìdọ̀tí kò lè wá sírò àwọn party rágbàràgbà bẹ́ẹ̀ yẹn. Ó ṣe tiẹ̀, o wà náà. So kí ló fẹ́ pè sí ẹ̀yin jáde Lizzy Anjorin? Ṣé irú party òṣì yẹn lẹ́rù pé Lizzy Anjorin máa lọ party tí ò sí story rẹ̀ ń bẹ̀? Kò sí story rẹ̀ ń bẹ̀. Tí àti tó bá tiẹ̀ jẹ́ bàbá ni, àní à àwọn ọmọ ìyá ilé ìṣe báyìí, àwọn ọmọ ìyá ilé ìṣe báyìí, ṣùgbọ́n ọ̀nà kan náà lè jọ mú kí bàbá yín tiẹ̀ ṣọ̀tọ̀ọ̀tọ̀. Ó yẹ kẹ́nu yín lè kù nígbà tẹ́ ń gbé ìyá yín lọ lé kẹ́yìn, nítorí pé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní àgbálá ayé, ẹ̀kọ́, ẹ̀kọ́, ẹ̀kọ́ ló yẹ ká máa rí. So ǹjẹ́ ti gbọ́ ipe ńgbà tí wọ́n ń ṣe private burial fún ìyá Mercy Aigbe, òun àti àwọn ẹ̀gbọ́n àti àwọn àbúrò ẹ̀, wọn ò wọ aṣọ kan náà. Lẹ́yìn ìgbà tí wọn ò wọ aṣọ kan náà kọ́, animosity ó wà láàrin wọn. Àpá mi ò jọ jẹ́jẹ́ mi ni mò ń lọ, ò bá jẹ́ billionaire, kò jẹ́ trillionaire, wo àpò Adékàsí ló ṣe tiẹ̀ sí. Nǹkan tó pa Adékàsí lẹ́kún gan nìyẹn pé ha, ẹni kí lẹ́kún yìí ṣe pọ̀ tó báyìí. Ohun tó pa lẹ́kún nìyẹn pé ah, ìyá yìí, ọyàn ẹ̀dẹ̀ kan. With all due respect yo, with all due respect yo, àwọn olówó, ṣùgbọ́n ọyàn ìyá mi ò kan. Ìgbà tí mi ń ṣòkú ìyá mi, níwọ̀n ọba nǹkan tá a ní, ṣé bó o ti mọ ẹlẹ́wàá ṣàpọ́n, aṣọ ọ̀làdẹ̀ máa ń ró wòrán aṣọ, gbogbo wa jọ wọṣọ kan náà ni. Láti reception, láti wakekeeping, aṣọ kan náà lájọ wọ̀. A lọ gbókùú, a lọ sin òkú, aṣọ kan náà lájọ wọ̀. A ṣe thanksgiving, aṣọ kan náà lájọ wọ̀. Ó ṣò pé ìdílé tó gún, àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ìyẹn ní ti family Mercy Aigbe. Ẹni tó bá wá gbàdúrà kóun wá sìn ìyá òun bí Mercy Aigbe àti àwọn ẹ̀gbọ́n àti àwọn àbúrò ẹ̀ ṣe sìn ìyá ẹ̀, ó kú, ó kọ lọ́run. Ìkan kejì tá tún rí ń bẹ̀, òun ni pé ọmọkùnrin kan ṣoṣo tá a rí, wọ́n ń fọwọ́ fà á ni, wọ́n ń fọwọ́ mu ni, ó ń rẹ́rìn ṣìṣìṣì. Àwàyò ẹni ìjọba Ọlọ́run jẹ̀dá lọ, ó ń rẹ́rìn ṣìṣìṣì. Kò ní kí n máa sọ fún yín irú nǹkan tó ṣe é. Juliet Adékọ́lá wàyò, ẹ̀yin tí mo rí nìyẹn o, torí ṣe tí gbogbo ẹ̀ wà lórí mi nìkan mi tí mo kàn fẹ́ kó máa flow, kó máa wọnú ara tó ti yé yín. Ọkùnrin tá a rí, wọ́n fọwọ́ dì í mú dọ́dọ̀ dọ́dọ̀ yọ àpò arápá wàyò, wọ́n fọwọ́ dì í mú. Ìyẹn náà bú sẹ́kún, ó sọ ẹkún kíkorò pé ta ló máa tọ́jú ìyá òun ti kú, ta ló máa tọ́jú òun? And it made me, this one is very serious, that anybody with disability, they are always vulnerable till they enter their grave. Because I did learning disability. I am a learning disability nurse trained in Republic of Ireland, worked there, and now working in the United Kingdom. I am a intellectual disability nurse. And I understand because our job is from cradle till the grave. I can see that vulnerable moment in that vulnerable individual that now, what is life going to be for me now that my mother has gone to glory? Gbogbo ẹ̀yin tẹ́ lọ́mọ tó jẹ́ pé àwọn ọmọ yín wọ́n kù síbì kan, mo gbàdúrà wípé kẹ́ ẹ fi ìfẹ́ sí àárín àwọn ọmọ yín, nítorí pé ó bá di ọjọ́ kan, a máa lọ, a máa fi àwọn ọmọ wọn yẹn sílẹ̀. Ọmọkùnrin yẹn, ó sun ẹkún kíkorò níbi tí wọ́n ti ń sìn ìyá wọn, nítorí pé ó rí gbogbo ohun tó ṣẹlẹ̀ láàárín àwọn àbúrò òun àti ẹ̀gbọ́n òun tí wọ́n jẹ́ alára pípé, in quotes, ìpè ṣé bí ayé òun ṣe máa rí rèé.
Ṣé ẹ máa fi síyá pa wọ́n? Ṣé nǹkan tí wọ́n máa ṣe lélẹ̀? Báwo ni life òun ló ṣe máa move forward? Ìyá tó ń tọ́jú òun, òun náà lélẹ́yìn. Tí ẹ bá fẹ́ rí story yẹn dáadáa, ẹ lọ sórí Legit Legit, ẹ rí níbẹ̀. Ọlọ́run kó jọ̀ọ́, kó ṣàánú fún wa. Ìyẹn wá lọ, ló wá ṣe party. A rí party, party náà dùn, ó lárinrin, oúnjẹ wà lórí table, ọtí wà lórí table, unlike àwọn party kan tó jẹ́ pé wọ́n máa fẹnu sí, tó jẹ́ pé gbogbo àwọn tó wà bẹ́ẹ̀, tó bá tiẹ̀ rí ìgò ọtí tó lọ bá wọ́n á fẹ́ jàgbà, ọtí yapa, omi yapa, oúnjẹ yapa. Ní ìwọ̀nba tá a rí láwọn orí table yẹn, a jẹ́ rí pé àwọn èèyàn wọ́n wà ń bẹ̀. Ṣùgbọ́n ẹ wá wo àǹtí wa Sílékodé àdúgbò.
Queen Mother.
Queen Mother.
Kí ló ṣẹlẹ̀?
Queen Mother.
Ẹwọ̀ yóò wọ́n náà débi tẹ́ wá lo bàtà àgẹ̀lẹ̀. Queen Mother, Queen Mother, kí ló ṣẹlẹ̀? Léèsì tẹ́wọ̀ yóò wọ́n náà débi tẹ́ wá lo bàtà àgẹ̀lẹ̀ àti aṣọ orime àti ìpèlé. Kí ni báàgì pink àti bàtà pink ń wá lórí lemon? Ah, ìmúra yìí, aṣọ yóò dẹ̀ wọ́n débi tí ìmúra yẹn máa lọ fà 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 báyìí. Ah, ẹ ti ṣe ṣẹ̀ tó wá rí báyìí.
Ó ga o.
Ẹ dẹ̀ ti bọ́ sọ́dọ̀ yàrá jẹ́ yàrá aṣọ. Ẹ ti bọ́ sọ́dọ̀.
Tá a bá sọ wípé èmi náà ò mara mú o, alákọ̀ọ́kẹ́ máa múra fún mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣùgbọ́n tá a bá wá rí àwọn tó ń pera wọn ní goat mother, àwọn ní fashion icon, influential, àbí, ah, influential Ciara, tó wá múra tí gupion lace tẹ́ ẹ wọ̀ tó ní touch of white and lemon, tẹ́ ẹ wá gbé gèlè lemon, tẹ́ ẹ wá wé ìpele lemon sí, tẹ́ gbé sáyìíká, tẹ́ ẹ wọṣọ, kí ni pink wá ń bẹ̀? Kí ni pink ń wá lọ́dọ̀ fashionista goat mother? Ah, ó lọ fà á o, ó lọ fà á. Kò sí ìtìjú ń bẹ̀. Pè mí, màá bẹ́ẹ̀ bá Lizzy sọ̀rọ̀, àjù báàgì, bàtà, ìpèlè àti gèlè tí gbogbo ẹ̀ tó máa ráyìn fún ẹ. Ìyẹn ni pé December ti ń bọ̀ o, Kérésìmesì ọdún dé o, Kérésìmesì ọdún ìjó, àwọn ọmọ goat mother ti débi. Kí ló dé tó jẹ́ wípé ẹ̀yin á máa bú wa, táwa bá sọ̀rọ̀ yàrá máa tà yìí? Kérésìmesì ọdún dé o, ọdún owó, ọdún ayọ̀, Kérésìmesì, Kérésìmesì ọdún dé o. Now, tẹ́ bẹ́ fẹ́ ra aṣọ ní Christmas, ẹ mọ̀ bí tẹ́ ẹ máa lọ. Dubai Mall ní Abuja, oríṣiríṣi aṣọ ló wà níbẹ̀ lọ́dọ̀ Lizzy Anjorin, bàtà àti báàgì, gèlè, ìpèlè, aṣọ oríṣiríṣi. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́, just tell her your budget. Wo Lizzy, mi lówó púpọ̀, 500,000 ló wà lọ́wọ́ mi, 250,000 ló wà lọ́wọ́ mi, 3 million ló wà lọ́wọ́ mi, 10 million ní. Bó o bá ṣe fẹ́ sí ni, grade by grade, grade from grade A to grade J, ẹ rí lọ́dọ̀ ẹ̀ gbogbo ẹ̀. Tó bá dẹ̀ gbé sọ́rùn, wọ́n máa sẹ́ pé president general among the nation. So ìyẹn bẹ́ẹ̀. Ìyábọ̀, má máa múra irú múra yẹn. Ah, ah. Kò sí colour yẹn lára aṣọ yẹn, pink kẹ̀ ó dẹ̀ lọ bá kẹ̀ kíákíá, àbí kí náà pé ilé tó máa sọ pé àwọ̀lú má tẹ́ lòun yẹn, ìyẹn jẹ́ máa ń ra ẹ̀yìn. Ah, ah. Anyway, akọni ká sọ fún ẹni. Then irú eré pàwọ́ ni wà tí Ràkúnmí onígbàlá ń ṣe tẹ́tí ló ń kí sara yín wọ̀n wọ̀n, ọtí ẹ ti yó, ẹ gbọ́ gèlè sílẹ̀. So that's when you are at party, at some gathering, you have to behave yourself. There should be decorum. Having said that, but gbogbo yín náà, ẹgbẹ́ kan náà lẹ wà. Ṣé ẹ kí ń wà bored ni? Èmi máa wà bored, mi ò lè bá lọ sínú gathering yẹn. Ọlọ́run, Thursday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday, at times the same set of people yẹn náà lẹ máa máa rí. Gbogbo àwọn tó wà níbi party tí Ìyábọ̀ ti sin ọmọ lọ sọ́kọ, gbogbo àwọn náà ló wà níbi party yẹn lánàá, gbogbo àwọn yẹn náà ló wà níbi party, gbogbo party tẹ máa ń lọ. Ẹ kí wà bored ni? Ẹ kí wà bored? Like, kí ló dé? I don't like going to such parties. Ẹ máa sọ pé ẹ lọ party yẹn, ò ń ṣe party mọ́, ìyẹn ti di cult. Gbogbo yín, the same set of people, the same set. Gbogbo àwọn tó wà ní party tí Ìyábọ̀ tó ti sin ọmọ ẹ̀ lọ sílé ọkọ, gbogbo yín náà lẹ wà níbi kìrìmásì, gbogbo yín náà ni, gbogbo ẹ̀yin onítíátà yẹn kan náà ni. Tí n bá ṣe party, kò ẹ lè rí kìkìdá náà sí bẹ́ẹ̀. You will see all types of people. Àwọn tẹ́ bá rí níbi party mi lọ́dún yìí, àwọn kọ́ lẹ máa rí bẹ́ẹ̀ lọ́dún tó ń bọ̀. Oríṣiríṣi àwọn, ẹ máa ráwọn ìyá lọ́jà, ẹ máa ráwọn lọ́ba lọ́ba, ẹ máa ráwọn níjòyè níjòyè, ẹ máa ráwọn nurses, ẹ máa ráwọn doctors, ẹ máa ráwọn lawyers. Why tó fi get the same set of people? In love yín, the same set of people, and you think That is a party. Àwọn tẹ bá ṣe nígbà tẹ́ ẹ ṣe premiere, ẹ̀yin náà lẹ máa rí níbi party, ẹ̀yin náà lẹ máa. So you are just dancing in circles, dancing in circles, ó yá, dancing in circles, ó yá, dancing, ó yá, dancing in circles, ó yá, dancing. Kó sún yín ni, kò rẹ̀ yín ni. Ẹ lè rí ọmọ tèmi nírú àwọn party bẹ́ẹ̀ yẹn, ẹ lè rí ń bẹ̀. When you say a party is touch of class, that means pé àwọn tó wà ń bẹ̀, they are worthy of emulations, they are worthy people. Àwọn èèyàn tó jẹ́ wípé from all walks of life. Àwọn wọlé wà ní party yín? Ẹ̀yin tẹ́ ń ṣe skits, àtẹ̀yin tó jẹ́ wípé social media ní life yín, kẹ́ ẹ ṣe skit, kẹ́ ẹ jó ní palongo, kẹ́ ẹ jó ní lounges oríṣiríṣi, kẹ́ ẹ jó, ẹ fọ̀pá jó, àwọn yẹn lè rí ní party yín. Ẹ̀yin oní tíátà àtọ̀rọ̀ jẹ, ẹ̀yin kan náà lè máa just lè máa go in circles, lè máa go in circles káàkiri. We don't we life is not about that. Kò sún yín ni orí ilé ìjẹta, orí ilé, nítorí ẹ̀ lè ṣe máa ṣe competition láàrin ara yín. Ìná bẹ́ẹ̀ àtọ̀tí kíkí wọ̀ lánàá yẹn, the same set of aṣọ, gbogbo aṣọ náà lẹ́jọ́ ní papọ̀. I just wonder wípé ẹ̀ kí n ronú ṣá. Mo wonder, I can't. Ó kọ̀ láyé kí ọmọ jẹ gálà lánàá, ìjẹta, lánàá, ìjẹta, lánàá, ìjẹta, lánàá, ìjẹta, ìjẹta. Ẹ lè wá fi rẹ́dẹ̀ síbi, inú yín ò lè dùn torí pé òótọ́ ọ̀rọ̀ là ń sọ fún yín bí ìyẹn lọ bẹ́ẹ̀. So a rí Ní àárín ọ̀sẹ̀
Kún ìmọ̀. Kún ìmọ̀.
Ní àárín ọ̀sẹ̀, a rí nǹkan o. A máa rí nǹkan láàárín ọ̀sẹ̀, a máa rí nǹkan láàárín ọ̀sẹ̀. Láàárín ọ̀sẹ̀ náà bá jalè. Láàárín ọ̀sẹ̀ náà bá jalè. Fọlá Tinubu 2000. Tó bá ti pẹ́ tó ti ń ṣèkà, wàá fi ìkà kan ṣe ara ẹ̀, ó máa jalè. Náà bá ń pè é tó lórí social media, Fọlá Sàríyọ ẹnu ṣó ìyálé ní sí olè. Ariwo yẹn ni mo gbọ́, ojú oorun ni mo tiẹ̀ wà pé ìyálé Lizzy wo ń bẹ́ o, torí àwọn ìyálé alálùbáríkà méjì péré lè mímọ́. Ìyálé Lizzy wo ló tún jalè o? Lọ́ba ní Fọláṣadé Sàríyù ẹnu so ẹgbàá ni ẹ làjà aládùúgbò olè kọ́ fi nǹkan síbi kankan wà tí tàbí kò sọ pé à pátá bí pẹ̀lú ṣàdúrà, mo máa ń ta kínní ní £10, ṣé ẹ máa rà? Mo ní à, mo máa rà. Ọjọ́ wo ló máa dé? Ọ̀túnla ni ká wá fún ẹ lówó. Kó má dé lọ́jọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, ọjọ́ karùn-ún, odidi oṣù kan kọjá, adẹ̀ ń pè é, ló ti ṣá wa sí blocking. Àṣẹ bọ́mọ ṣe máa ń ṣe nìyẹn. Ọmọ Nàtìfù, ọmọ làbàrà o, ọmọ làskàmá wash. Fọlá, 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 Fọlá Sàríyù ẹnu ṣó, olè, olè, ajíbọ̀, olè, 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 olè orí íńtánẹ́ẹ̀tì, scammer wash. Ní gbogbo ayé bá ní ẹ Fọlá olè, ló bá sá kìtàkìtà, ló pìtìpìtì, ayé bá gbà, ló bá sá kìtà, ló bá sá pìtì, ló bá sá kìtà, ló bá sá pìtì. Aṣọ tí ò deliver láti 6 weeks, within the tinkle of an eye, within the space of 4 hours, laṣọ bá land. Lẹ́lòmíì náà tún gbé receipt wá. George Risi, George Risi, mo kí ẹ, ó káre, ọmọ gidi. George Risi, mo gbà fún ẹ náà, ó káre. George Risi, mo gbà fún ẹ náà. Ẹ ẹ ẹ Risi Kátù Olúbọdún, ẹ Risi Kátù, mo gbà fún ẹ náà, ó káre. Risi, mo gbà fún ẹ náà, mo gbà fún ẹ. Risi, mo gbà fún ẹ náà. Ọpẹ́lọpẹ́ George Risi. George Risi ló gbà wálẹ̀. George Risi ló bá wa call olè out o. Olè Fọláṣadé Sàríyù, ẹ ìyá Làtífá, ìyá Làtífá oníbisikíìtì sọnù, oníbisikíìtì sọnù, olè. Ọmọdé yìí, ó ti pẹ́ tó ti ń jalè. Wọ́n pè ẹ́, wọ́n ní ọmọ rẹ kò ṣàgbàfọ̀, òun kaṣọ oríṣi wálé, ẹ rójú olè ẹ̀ mú. Ẹni tí Alhaji Lateef tó dìídì furnish ilé fún, tó ra split air condition sílẹ̀, tí Fọlá tó dẹ̀ ta split air condition tó ń tà nígbà yẹn ní ayé 2019, 2018, tó ń tà ní bí 450,000. Fọláṣadé Sàríyù ẹnu sọ, ó sì ta ní 50,000, ó sì fi jẹun tán. Ó ta, ó ta, ó ta furniture, ó fi jẹun tán. Ayé ọmọ yẹn ò ta sánsán, ayé ò ta sánsán. Ta ló yẹ kí wọ́n sọ fún? Ló bá ní òun rò pé wọ́n fún àwọn ọmọ òun ni. Àhá, ṣé nǹkan tó fún yàn kò yàtọ̀ sí nǹkan tó fi rajà lọ́wọ́ èèyàn? Fọláṣadé Sàríyù ẹnu ṣo, are you for real? Mo rò pé wọ́n fún àwọn ọmọ mi ni.
Ṣọ́ṣọ́ ara donation náà ni. So gbogbo ẹ̀yin tẹ́ bá ń bá ara jà, ó máa rò pé donate fún ni. Nǹkan tó tiẹ̀ dùn mí nínú ọ̀rọ̀ aṣọ tí mo ti mọ̀ pé ọmọ yẹn ó lé ní ẹjọ́ kan. Ẹ̀yin fans mi, ẹ̀yin fans mi, ẹ wo mi lórí ọ̀kadà. Ẹ̀yin fans mi, ẹ wo mi bọ́ọ̀rùn ṣe ń pa mí. Mo ń bọ̀, ẹ̀jẹ̀ múgò tó fi sójú wa níjọ́ náà lọ́hùn. Ẹ̀jẹ̀ múgò tó fi sójú wa. Ó gbégò sójú, ó gbégò àlùpàídà, ìgò òṣì, ó gbégò sójú. Ẹ̀yin fans mi, ẹ wo oorun pa mí gan-an. Ẹ̀yin fans mi, ẹ̀yin fans mi, ẹ wo mi, ẹ wo mi bá tẹ́gùn ṣe ń ṣe mí, ẹ wo mi bóòrùn ṣe ń ṣe mí. Ẹ̀yin fans mi, ẹ̀yin fans mi, ẹ̀yin fans mi, ẹ̀yin fans mi, ẹ ra mọ́tò fún mi, kó dá kí n máa wà lórí ọ̀kadà. Ah! Fọláṣadé ó lè ó ní donation. Níjẹ́ tí Ìyábọ̀ ní odò kó pin account, wọ́n ti pin ẹ, wọ́n ti pin ẹ, wọ́n pin account ẹ títí tí wọ́n sì gba kádàrá ilé ayé ẹ, wọ́n gba tayé àwọn ọmọ ẹ, wọ́n gba tilé gbogbo ayé, gbogbo family yín. Ṣé wò mọ̀ pé àwọn tó ń donate owó ní ayé àtijọ́, wọ́n á ní lọ fún bára lówó fira gbogbo orí ìsín sọ̀rọ̀ sí ni ò bá ṣe ní account ẹ ló wà. Ṣòro owó tí mo fẹ́ send sí Fọláṣadé Sàríyù ẹnu ṣó yìí, bó bá ti gba owó yìí tó ní yes, òun rí alert owó yìí àti inú account èèyàn kan tó kọ́kọ́ máa bọ́ sí any amount, ibikíbi tó wọ̀ ìbá ti dé, kó ikú lọ kárùn lọ ní o lórí àwọn ọmọ mi, kó kú lọ kó kárùn lọ ní o lórí àrùn tó ń ṣe wọ́n yìí o, lórí báyìí o, gbogbo irú owó bẹ́ẹ̀, ilé owó kó kú lọ kárùn lọ ní. Fọláṣadé Sàríyù ẹnu ṣó, ó wá tún lọ jalè, ó ní orò kan fún ẹni. Ṣé o ṣiṣẹ́ pamọ́ sọ́wọ́ ẹnìyẹn ni? Nígbà tó jẹ́ wípé any amount of money tó bá wọnú account yẹ, donation ni, donation o, donation, donation. Torí náà ni pé ṣiṣẹ́, iṣẹ́ tá a bá ṣe òun ló ń tọ́ lọ́wọ́ ẹni. Àgbà tó rẹrù tó mọ́ padà ní, tó mọ́ padà ní, ó ti fòwúrọ̀ rẹ̀ ṣeré ní. Iṣẹ́ ló ń gbé ní débi gíga. Tá ò bá rẹ́ni fẹ̀yìntì gẹ́gẹ́ bí ọ̀lẹ là á rí èèyàn olórí ibú ló fẹ̀yìntì. Fọláṣadé yọ ẹnu ṣó, olè, ọ̀lẹ, alápámáṣiṣẹ́ ajé 80,000, justice for 11K remaining. Ìjẹ́ tún lọ láàrin ọ̀sẹ̀ yìí náà ni àwọn agbé fake news, àwọn agbé fake news ló bá gbé o, ẹ̀dá onílé aló ti kú o, ẹ̀dá onílé aló ti kú o, Lérè Pàímọ́ ti kú o. Ìgbà tí mo gbọ́ Lérè Pàímọ́, Ògbóní Ẹlẹ́mọ̀ṣọ́ o, ibi tẹ́lẹ̀ ti mọ̀ wọ́n nìyẹn, 1977, 78, 79. Ẹ Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ o, ọmọ abẹ́lé kò máa mí o, dákun adélé onírẹ̀ṣà o. Ibi tá a ti mọ̀ wọ́n nìyẹn. Mo ní bàbá kúkẹ̀, bàbá ti dàgbà náà, but àṣẹ fake news ni. Bàbá ò kú o, bàbá wà láyé, bàbá sì ń jọkà, bàbá dẹ̀ sì ń rìn díẹ̀díẹ̀, ṣùgbọ́n bàbá wà indisposed, bàbá wà indisposed. Bàbá náà wọ́n ti ń ẹ ṣáà get nǹkan tí mò ń sọ, but wọ́n ti kú. Ẹlẹ́yẹ kò wá ní síwájú ní orúkọ Jésù. Gbogbo ìgbà tí àsìkò àti lọ sùn bàbá bá máa tú, ẹlẹ́yẹ ò ní síwájú, wọn ò ní fi wá ṣàwátì. Gbogbo àwa ìbáyìí náà la máa gbẹ̀yìn wọn ní orúkọ Jésù. Ìyẹn mà tún lọ. A máa rí lórí ìkànnì Láyọ̀, lórí ìkànnì Láyọ̀ la máa ti rí Láyọ̀, Láyọ̀ Aristobon lórí ìkànnì Láyọ̀. Ṣe rí nǹkan tí mò ń ṣe yìí, Láyọ̀ ti ṣe wọ́n, but because Láyọ̀ máa ń type ni ó dẹ̀ bá gbé. So èmi, ṣé mo sọ fún yín pé inú ilé mi ni máa Láyọ̀ ń gbé? Èmi àti Láyọ̀ lájọ́ ń jí, lájọ́ ń dóra wa nínú ilé yìí. Bẹ́ẹ̀ bá mọ̀ bẹ́ẹ̀, orí ìkànnì Láyọ̀ ibẹ̀ ni. So ní orí ìkànnì Láyọ̀ òun la ti rí i pé àwọn kan, ṣé ẹ̀rù ń bà wọ́n ni, àbí iṣẹ́ tí wọ́n ṣe òun ni ò múnádókó? Wọ́n dé party, àtọkọ àtìyàwó wọ́n dé dìmọ́ra wọn báyìí, wọ́n wò fẹ̀tọ̀fẹ̀tọ̀, wọ́n wò fẹ̀tọ̀fẹ̀tọ̀, wọ́n wò fẹ̀tọ̀fẹ̀tọ̀, wọ́n wò fẹ̀tọ̀fẹ̀tọ̀. I'm sure wọn ò ní mumi, wọn ò ní jẹun. Orí ìkànnì Láyọ̀ láti rí àwọn wọ̀nyí là ń sọ̀rọ̀ nípa àwọn ejò tó ṣe jẹ́rìí, ejò tó ṣe jẹ́rìí àtìyàwó ẹ̀. Lórí ìkànnì Láyọ̀ ni, lórí ìkànnì Láyọ̀ láti rí ló dìmọ́ra wọn pẹ́tí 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 là ó dìmọ́ra wa lónìí o, pẹ́tí pẹ́tí ó yá ǹdẹ́ múná múná ẹ ẹ ẹ níṣó, mo ní níṣó níṣó ẹ pẹ́tí pẹ́tí là náà wọ́n fẹ̀tọ̀fẹ̀tọ̀ bí ó lè wẹ́ arini o. Tí wọ́n bá ṣe rere, ara kì í àyà o. Ìyẹn kọjá lọ. Ní orí ìkànnì Láyọ̀ yìí náà láti rí arábìnrin kan tó máa ń bú gbogbo èèyàn, olórí burúkú, olórí bẹ́ńṣọ́, tó pèrè ní D Williams. Ha! Hey!
Ó máa kò síbi tí ò ní sọ. Èmi báyìí, ó tiẹ̀ bú mi láti orí mi dé ìsàlẹ̀ báyìí, ó bú mi dáa, èmi ò ń dá lóhùn o, nítorí pé a kì í dá irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn lóhùn. Tó ti ń bú mi báyìí láti 2017 ní olórí burúkú, di alágànná, di wèrè, di jákujáku, di imbecile, di prolapse, di wèrè, di jákujáku, di dustbin, tó ti ń pèèyàn, tó ti bẹ̀rẹ̀ sí ní búyàn. Ah, ṣùgbọ́n mo gbé fún ẹ straight from the heart, straight from the heart. Ó wu, ó wu tí gbòǹgbò tí gbòǹgbò, ó gbé sókè báyìí, ló bá là mọ́lẹ̀ gbòógà. Straight from the heart. Ó ṣe gan ni. Straight from the heart máa bá yí ẹ jẹ́ o, D Williams. Ó máa rí mate ẹ o, because I don't think, I just don't wanna talk to you. Ṣùgbọ́n ayé ẹ bàjẹ́, ayé ẹ bọ́tí, ayé ẹ polúkúrú muṣu, because you lack confidence, you lack. Ìgbà tẹ́ yìí bá ṣe tiyín, ìgbà tẹ́ bá ṣe tiyín, ẹ ní mọ̀. Ìgbà tẹ́ bá ṣe tiyín, ẹ ní mọ̀. Ìgbà tẹ́ bá ṣe tiyín, ẹ ní mọ̀. Tí ìjọba wa nígbà tí tá bá wá ń wa ojú egbò yín, ẹ máa wá ṣe, ẹ máa wá sunkún. Irú ẹkún ẹlẹ́sìn wo lẹ́ ń sun? Orí yín bàjẹ́. D Williams, wọ́n wọ́ ẹ turuturu nílẹ̀, òòrí bá ti ṣe òòrọ̀ náà gbégbà àjí ṣọ́ọ̀bù, ó tún lọ ń jí ṣọ́ọ̀bù nìbàdàn, ó tún pè ní títí ẹ. Àgbà táṣìírí ẹ tún ti láyọ̀ wá ẹ tó wá ẹ kàn, tí láyọ̀ wá ẹ tó wá ẹ kàn, kárí pé kì í ṣèwọ ló ní outfit yẹn. Ó lè ṣe báyé gbogbo yín jẹ́ báyìí lórí ìkànnì yìí. Àníkẹ́ yé jalè mọ́, ẹ yé jalè, ó lè bọ́ ọmọ jẹ́. Bẹ́ẹ̀ yẹn la tún ṣe rí o. Arábìnrin kan tó ń jẹ́ Dayọ̀ Amusa, ah, pékélé pékélé, ta ni ó ṣe arúgbó jẹ gbèsè, ta ló máa san? Ọmọ onírẹsì ti dé, ọmọ onírẹsì ti dé, ọmọ onírẹsì ti dé, Àdùkẹ́ Àlàkẹ́, ọmọ onírẹsì ti dé, ọmọ onírẹsì ti dé, ọmọ onírẹsì ti dé, ah, ọmọ onírẹsì, ah, hey. Ọmọ onírẹsì ti dé, ọbẹ̀ rẹsì ta sánsán, Àdùkẹ́ Àlàkẹ́, ọmọ onírẹsì ti dé. Eku ewu ọmọ forí sọ pẹ́pẹ́, ẹni tó ṣe báríkà ló fẹ́ wù yá. Èdùmàrè dọ́mọ náà sì bá fapá jóná, ìyá jẹ́ àárọ̀mọ wo ló bá fa tán ọmọ ya. Dayọ̀ ọlọ́pàá èwo ń tèpè? Èèyàn wọnú DM ẹ ní November 24, 2024, ó kí ẹ kú ewu ọmọ, ó sì dá lóhùn. Ọjọ́ wo ni kò mọ? Oní Monday. On the 27, ó wá sọ fún ẹ, ó ní, "I wish to come to your place or stand by or call by at your place on Sunday." Ó sọ fún ẹ pé mi ì ní wá síbi ìkómọ ẹ, but I will come a day to the naming ceremony and come and drop something for my lovely son. Ó dẹ̀ ní okay. After tó wá ti lọ báwọn èèyàn sọ wípé Bísí Wèrè, how are you? God bless you. Bukola Ẹ̀sán, mo rí ẹ. Olúṣọlá Yusuf, my darling sister, favourite kejì, how are you? Ó wá lọ báwọn èèyàn sọ wípé, ah, ẹ máa gbọ́, Lizzy Anjorin máa wá sínú inbox mi. Ẹ kí ló sọ? Ah, ó ní ó kí mi ní, ah, ó dẹ̀ ṣe dáadáa. Kí ló wá sọ fún ẹ? Ó béèrè pé báwo ni kò mo wá sọ fún pé Monday, ó wá sọ pé màá wá níjọ́ Sunday. Wo, tó bá jẹ́ pé mi ní ẹ ni, mi ní jẹ́ kó wá rárá. Ló bá tún gbé DM, ìwọ ló wá gbé DM. Kàkà kó sọ pé kó má wá, ó ti mọ nǹkan tó máa sọ. Ló bá ní, without, just from the bruise, kí ló sọ pé, why are you saying pé mo sọ pé ẹ pé mo drag ẹ lọ́sọ̀ lọ́dọ̀ Esabod? Ah, nìyẹn bá sọ pé, of course you did, but ìyẹn ti lọ, gbogbo wọn yẹn mo ti gbàgbé. Ọmọ tuntun yìí ó ti jẹ́ kí n gbàgbé gbogbo wọn yẹn. Mo kàn ní kí wá ṣe ẹ lò sí ẹ. Ah, ẹ má wá o, nítorí fracas yín tẹ̀ ń ṣe, mi ò fẹ́ kó ní fracas. Kò sọ fẹ́ pé òun fẹ́ wá lọ́jọ́ Monday kó mọ̀ ẹ́, nítorí sórí ẹ̀yin tẹ́ ẹ sọ pé àwọn èèyàn kan ń ṣe fracas, ẹ̀yin gan lẹ̀ ń ṣe fracas. Ó sọ fún ẹ categorically pé, "I will come on Sunday." Gbọ́mọ wá kí ni owó ló ná ni. Tó bá wá sọ́dọ̀ ẹ níjọ́ Sunday, epo ló fi máa wá sọ́dọ̀ ẹ. Bó bá ó máa gbé mọ́tò wá, mọ́tò máa ní wear and tear, ó máa lu epo dọ́dọ̀ ẹ, ó dẹ̀ máa tún fún ẹ ní envelope ní. But nítorí pé o fẹ́ gang fight ni wọ́n bá tún ju ọ̀rọ̀ Esabod sí. At least conversation tó gbé jáde nìyẹn. Ṣé ẹ rò pé orí àwọn èèyàn, orí wọn burú bíi tiyín ni? Ẹ̀yin awáyé má ṣe rere, ẹ̀yin òpònú àpọ̀dà. Dayọ̀ Amusa, ìwọ ló kọ́kọ́ dá ọ̀rọ̀ yẹn sílẹ̀. Ó dẹ̀ dá ẹ lóhùn, ó dẹ̀ ṣàlàyé fún ẹ pé ṣe bí mo rí Tó bá ń bú mi lọ́dọ̀ Esabod, bó ṣe pé ìwọ máa ń rẹ́rìn-ín, wàá dẹ̀ tún máa pàtẹ́wọ́ ń bẹ̀ ni wọ́n bá gbé voice note tó ti kíní nìyẹn o, November nìyẹn o. Ó wá gbé voice note, ó wá ṣe sí ní January 2025, ó wá ṣe voice note méjì sí yàtọ̀. Mi fẹ́ kó wá ṣe dandan ló bá yàn ṣe àní tó bá wá fọ́mọ mi, tó bá wá fọ́mọ mi, ẹni tí tírélà bá kọlù kọ́ ló máa mú nọ́mbà, ẹni tọ́kadà bá kọlù kọ́ ló máa mú nọ́mbà. Tó bá ń ṣe voice note, ṣàn pé wọ́n nìkan ìgárá tí ẹnìkan ló ń lò, ẹni tó máa ṣe voice note tí ẹ padà sí ẹ, ò mọ nǹkan tó máa bá lẹ́nu ẹ̀. Ṣe voice note, ìwọ ló ṣe voice note tó ṣe síta náà, ìwọ náà ló ju voice note síta. Ká ní pé Lizzy, èmi gan tí mo jẹ́ màmá ẹ̀ kò bá mi sọ, nítorí pé ìwà tí èmi máa wù, ìwà dáadáa tí máa wù lòun náà wù. Èmi ò mọ̀. Ká ní pé òun sọ fún mi pé, "Ah, mọ́mísí mi o, mo mà kí Dayọ̀ kú ewu ọmọ, nǹkan báyìí ló máa ṣe." Ṣe mọ̀ pé mi náà ò ní lọ kí agbe Rufus, màmá wò pé àbábí Rufus. Whereas the two of us did not know, and the same thing tí Dayọ̀ ṣe náà ni Abe Rufus ṣe. Mo kí Abe Rufus pé ọmọ ẹ̀ bímọ ní September 6. Ìgbà tó di September 9, mo fojú wò pé wọ́n ti fẹ́ ṣe ìkómọ, kí n kàn send nǹkan sọmọdé, account ọmọ ẹ̀ ni mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ ṣe báyìí, ah, wọ́n á ní òkè, mo kàn ní kí n kí ẹ pé ẹ kú ewu ọmọ ni o dẹ̀ kú ọwọ́ lómi. Mo fi sílẹ̀, kò sọ nǹkan kan o. Ó wá rí i pé Yínká TNT ó wá bẹ̀rẹ̀ sí ní drag mi, ó ní kó lọ gbaṣẹ́ lọ́wọ́ mi. Kò sí bí mo ṣe fẹ́ràn ètò nílé ayé yìí, tó bá fọwọ́ kan iṣẹ́ mi, ah, màá bẹ́ẹ̀ ta tán. Torí náà ni èèyàn kọ́kọ́ lè gba Yínká TNT lẹ́nu mi. Ọlọ́gbọ́, I will drag her till Jesus come. Tí bá ti rántí ọ̀rọ̀ ẹ̀, 'cause mi ò lè ṣe síyàn, mi ò lè rò ó pé, especially in the nursing profession tí gbogbo wa mọ̀ pé ó difficult, especially tó bá lọ ṣe as a mature student. Ìgbà tí Yínká ṣe nursing tiẹ̀, àwọn ọmọ ẹ̀ ti dàgbà, àwọn ọmọ ẹ̀gbọ́n wà ní yunifásitì, wọ́n ti wà ní college nígbà tí Yínká ṣe. Àwọn ọmọ tèmi, do you know how old Jemima was when I started my nursing? Jemima, I started my nursing November 2000, sorry, October 2007, and I had Jemima November 2005. Jemima was barely 2 years old when I started my nursing. I had to pay for childminder. I had to pay my tuition fee, 7,144 to Dublin City University every year, and nursing in Dublin is 4-year course. So I paid 7,144 times 4. And in that period, I had to pay for childminder because attendance is compulsory, 100% attendance. Ìwọ Yínká TNT, táwọn ọmọ ẹ ti nírun láyà, tó ti wà ní college, tó sanwó childminder, ó ṣe course 2 years tì, tó wá ń ṣe fìdí gàgà, ṣe fìdí gàgà, ìwọ gba six. Ó wá ní o lérò o tí anybody ò gbúdọ̀ rò pé kọ́ lọ gbaṣẹ́ lọ́wọ́ anybody. Nítorí kíni? Nítorí kíni? Mi ò lè bá olè tó, mi ò lè bá apààyàn tó. Ẹni tó bá ní kọ́ lọ gbaṣẹ́ lọ́wọ́ èèyàn, èmi ló bá wí, èmi kọ́ ló bá wí, èmi ló bá wí, kọ́ lọ gbaṣẹ́ nọ́ọ̀sì, wọ́n á fi pin number wọn pìtàn. Lórí kíni? Lórí ọmọge ṣáídá, ọmọge ṣáídá hùn, òun ló tún wá jáde lánàá lánàá tí Wàsíù tún wá ń kì. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́. Gbogbo àwọn tó wà níbi tí Wàsíù tó ti ń kí ọmọge ṣáídá, gbogbo wọn pátápátá ló ní ìhòòhò ọmọ ṣáídá lọ́wọ́, ọmọge ṣáídá lọ́wọ́, tí gbogbo wọn pátá ló ní ìhòòhò ẹ̀, ló ní ìhòòhò ọmọge ṣáídá lọ́wọ́. Àbórí Bísí ni mo ti rí ni. Ẹ jẹ́ ká lọ sórí ìkànnì Bísí Wèrè. Èmi tó jẹ́ pé tí ẹ̀sà bọ́ọ̀dù, ẹ̀sà prolapse, ẹ̀sà wèrè, ẹ̀sà gòrílà tó bá ń fi yá polúkúrúmuṣu tí mo máa dúró, èmi tó máa wá kébá tí ẹ̀sà bọ́ọ̀dù bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ ló wá ní ńlẹ̀ pọ́npọ́n mọ́mọ́ gẹ̀sáídá lórí ohun tó ọmọ gẹ̀sáídá fúnra rẹ̀ tó ṣe. Bísí Wèrè dà kò wá remorseful. Ah, ibo ni mo wá ti rí? Oh. Mo fẹ́ kẹ́ tọmọge ṣáídá tó wá ń já, tó ń já bẹ́ẹ̀lì bẹ́ẹ̀lì, á ń kọrin. Kálukú lórí tiẹ̀ lára níbi tó ti gẹ́ òpò ìyè jẹ́sẹ̀ tẹ̀lé mi láyé mi débi gbogbo wọn sátánì lálá amúgbánu ẹni sílẹ̀ bẹ̀ láyé bàrà wò kílẹ̀ ń bá ká ẹ̀ránṣọ yín níbi tó ti yá. Ẹ fáwọn ní fìdá ẹ̀jẹ̀ kọ́mọ owó yéké. Ìyẹn ló ní kó wá gbaṣẹ́ lẹ́nu tèmi fún Yínká TNT. Ò lè, ó kò sẹ́ni tó lè gbà ẹ́ lọ́wọ́ mi. Tí bá ti rántí ọ̀rọ̀ ẹ, tí mo bá ń ṣe ṣòro, màá dẹ̀ divert, màá divert ẹ̀ sórí ẹ̀, because so evil.
Mi ì mọ̀ pé evil bẹ́ẹ̀ yẹn, very evil. Ìwọ ló evil jù lórí íńtánẹ́ẹ̀tì. Kọ́ kọ́kọ́ mú ẹ, then kọ́ mú ẹ sáwèrè, then kọ́ mú Èṣù of London, kọ́ wá mú Sọjí Ọlọ́wọ́ kúkúkú. You are so evil for you to comprehend it, for you to think it. You know, ọmọge Saida náà bá bọ́ ta wọ́n ti ń bọ̀ ọ́, bóyá orí Nàìjà ló wà ní ọmọ ń bọ̀. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́, mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Òun náà rèé. Àyín o, ẹgbà àyín o. Ṣé mọ̀, ó tún lọ patí, ó tún lọ ń jó, kò kán, kò kán, kò rányàn. Àwọn Saida tí ò rányàn fẹ́ pé gbogbo àwọn tó wà patí yẹn, I can bear my life, including tátí mi tó kọrin, gbogbo wọn náà ní ìhòòhò ẹ̀ lọ́wọ́. Tó bá dé, gbogbo wọn máa tuntun wọn ní ẹ̀rí wèrè ẹ̀, ẹ̀rọ ọmọ burúkú, ọmọ òṣì, olóbò pàǹdọ̀rọ̀, olóbò òṣì, olóbò sọnù, olóbò tinú ta kókó. Á ní ẹ̀rí nínú àwọn ṣe báyìí, nínú àwọn ṣe báyìí, bẹ́ẹ̀ ni pé ó win lottery. Reinforcing bad behaviour. Nigerians, you are first class in that, reinforcing bad behaviour. Àwọn gan tí ò mọ̀, wọ́n fẹ́ mọ̀ náà ni o, ni wọ́n lọ ń ṣe pé wọ́n fẹ́ náwó fún lọ́nà ṣe báyìí, ló ń gbọ́n ní tètè, ló ń gbọ́n ní tètè, ló náà ti ríra ẹ̀ àṣẹ hero. Irú yẹn náà ni pé kán wá gbaṣẹ́ lẹ́nu èèyàn kan fún ní ọmọ òṣì, ọmọ rádaràda kan, ọmọ tí ò níran. Because if you tó bá you cherish that profession, tó lè jẹ́ pé ìjọba ló rán ẹ, you never paid for it, you went to school, student loan ló gbà. Àwọn òrí student loan gbà nígbà táwa ń ṣe tiwa, despite the fact pé a ní mo ní remain to live ní Republic of Ireland, mo ní ọmọ tó ní passport Republic of Ireland ló nígbà yẹn, wọn ò gbà. Àwa set wa nígbà táwa ṣetán, tá a jáde, tá a ti lo 4 years wa tó, tá a sì bẹ̀rẹ̀ sí ní tá a kọ́kọ́ tá a jẹ sì bẹ̀rẹ̀ sí ní advocate tán tó gbà pé ẹni tó bá ti ní remain to live, tó ti wà habitual resident in Ireland, pé you are entitled to student maintenance. Wọn ò kú wá ń gbà tiwa ní ká TNT. Tọmọdé ò bá mọ̀tàn á má rọ̀bá. Wọ́n gba student loan fún ọdún 2, accelerated program ló ṣe, ló wá ní ẹnìkan lá ẹ̀yìn ni. You see that learning disability nurse is the best nurse ever. Ní iṣẹ́ tí wọ́n ṣe, ṣé wọ́n kọ́ ẹ bọ́n ṣe ń ṣe ordinary blood sugar ní mental health tó ṣe? Wọn kọ́ yín. Ṣé o mọ̀ bọ́n ṣe ń catheterize èèyàn? Wọn kọ́ yín. Ṣé o mọ̀ bọ́n ṣe ń ṣe peg feed? Wọn kọ́ yín ní mental health. Restraint nìkan ní mental health. Ṣé o mọ̀ bọ́n ṣe care fún tracheostomy, ẹni tó bá ní trachea lọ́rùn? Ṣé o mọ̀ gbogbo ẹ̀ náà kọ́ wa? Kẹ́ ẹ fún yàn lábẹ́rẹ́ depo nìkan ni àwa náà dẹ̀ mọ̀ gún. The same course pharmacology kan náà ni gbogbo wa ṣe, wọn kọ́ yín lọ́tọ̀. Gbogbo wa, gbogbo other nurses tó kù, other aspect of nursing tó kù, òun ló ṣe OSCE lórí blood sugar, lórí catheterization, lórí peg feeding, tó dẹ̀ kọ́ wa ní the care for trachea. Nọ́ọ̀sì wo ló wá ló ń pè nọ́ọ̀sì international learning disability nurse ni wọ́n ṣe lójú tiyín nìyẹn? Àwọn òyìnbó gan tán dá sílẹ̀, wọ́n mọ̀ ìpè learning disability nurse ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Nonsensical, idiotical fool. Ìyẹn bẹ́ẹ̀. So ọmọge Saida, òun náà tún trend níbi tá a ti rí tó ṣe rádaràda, tó ń ṣe rọ̀bọ̀ rébé, tí a dẹ̀ rí àwọn Nigerians kan tí wọ́n reinforce bad behaviour. A ní kó má lọ party, ẹ má ṣì mí gbọ́, ṣùgbọ́n wàá rọra máa ṣe díẹ̀ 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 díẹ̀. Ṣùgbọ́n bọ́ síta síá òṣì ló ṣe yẹn. Gbogbo àwọn tó dẹ̀ tiẹ̀ ṣiṣẹ́, gbogbo wọn lọ́ní òhù ẹ̀ lọ́wọ́, gbogbo wọn máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ tẹ́ bá délé lálẹ́. So bí mo ṣe ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Dayọ̀ Amusa, Dayọ̀ Amusa, má fi nù wá àmọ́ jẹ́ Ìwọ gan pàápàá olórí fracas. Ṣe rí any Nollywood actress or actor or whatever tó bá ti lọ sí ọ̀dọ̀ Esabod rí, tó lọ comment, tó rẹ́rìn, tó pè é, àwọn gangan ní fracas. Dayo Amusa, ìwọ gangan ní fracas. Ó wá ṣe voice note ní on the 30, about 2 months apart tẹ̀tìjọ ní ọ̀rọ̀. Ìyẹn náà ni Abbey Rufus náà ṣe. Mo gbọ́ pé bímọ September 6 lèmi tó gbọ́. So September 6 mo gbọ́ yẹn lórí ìkànnì Láyọ̀ yẹn náà ni mo ti rí. Mo dẹ̀ pé mo kíkú ewu ọmọ. On the 9 mo tún pé nígbà tó wá rí i pé Yínká TNT wá ń drag mi, lòun náà bá jáde. Nǹkan tó ń kọ́ mọ́ ni pé màmá ẹ̀ tàdúrà ọ̀pọ̀ nǹkan ewé ọmọ kọ́ bá kí n mọ́ o. Àwa gangan la ṣe dáadáa, ṣe mọ̀ pé ẹ̀yin gangan lẹ wá ṣẹ̀sín. Despite the fact pé oníkálukú ti lọ lọ́lọ́ tiẹ̀, we are two parallel lives tá a lè meet, but gba tẹ bímọ adéèmẹ̀ fit gẹ́gẹ́ bí èèyàn dáadáa tó lọ sí Mecca àti Madina, tó lọ sí Jerusalem, ìpè ohun tí wọ́n kọ́ wa ní pé dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ṣe máa ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá. And then the two of you turned it into fracas. Gbà yẹn ní abirú fẹ́ sókè ẹ sábọ̀ mo ní kí n sọ fún yín ní ìkíní kan. Àwọn tó wà lẹ́bẹ̀ẹ́ akílẹ̀ tó lọ pé ewé ọmọ torí pé ó fẹ́ jẹ rice ẹ̀, rice òṣìwò nìyẹn. Ṣe rí ẹ̀yin tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀, ẹ wá rí i pé irú ìwà kan náà ló wà láàrin Dayo Amusa àti Abbey Rufus. Àwọn méjèèjì dẹ́jọ wọn jọra. Ṣe wá rí i pé ìwà kan náà ló wà láàrin èmi àti Lizzy Anjorin, despite the fact pé we are mother and daughter? Kò ever sọ fún mi pé òun pè Dayo, èmi náà ò dẹ̀ sọ fún pé mo pa Abbey Rufus. Ṣe rí káwọn méjèèjì tán fi sọ fún wa, ẹ rí i pé they are narcissists to the core. Kí ẹ kú ewu ọmọ, congratulations, and you turned it. Àwọn tí wọ́n dàbí tiyín, àwọn á rí àrí. Àwọn tó dàbí tiwa, wọ́n rí nǹkan dáadáa níbẹ̀ yìí pé anybody tó bá ṣẹ̀ ẹ́, forgive. You might not forget, but tó bá ṣe nǹkan dáadáa, kò kí wọn. Tó bá ṣe nǹkan dáadáa, kò kí wọn. Ilé ayé yìí, àfọwọ́bà sílẹ̀ ni. Bíntín bíntín láyé, ayé ńkọ́, òfẹlẹ̀ gan ni. Lẹ́yìn tí ìyẹn kọjá lọ, fún àwọn tó wà ní United Kingdom ń bíbáyìí, a ní àǹfààní láti sọ fún yín pé ND NVLA DVLA DVLA, sorry, DVLA, wọ́n sọ pé ẹni tó bá ti pé 70 a máa ṣe driving test ẹ̀ every 3 3 years because of eyesight problem. Kí ló tí mo ṣe gbé yẹn wá ní pé age 67 as of today, age 67 ní retirement age ní United Kingdom ń bíbáyìí. So àwa tá wà ní United Kingdom bí ẹjọ́ tá bá ti pé 67, ẹ jẹ́ ká jayé orí wa, ẹ jẹ́ ká jayé orí wa, because àwọn kan, they want to make life difficult. Ìgbà tó bá sẹ pé ẹni tó bá ti pé 70 kò wá máa ṣe test every 3 3 years. Ẹ bá ti pé 70, ẹ wò ó, ẹ jẹ́ ká tẹ̀ máa lo bọ́ọ̀sì gan káàkiri, kí la ń gbé mọ́tò káàkiri dẹ́nu. Àwọn ọmọ wa wá ti ṣoríire náà, à lè pè wọ́n, wọ́n á lè gbé wa lọ síbi tí a fẹ́. Ìyẹn bẹ́ẹ̀. Nínú ọ̀sẹ̀ yìí àtọ̀sẹ̀ tó kọjá, bákan bákan ṣá la tún ti gbọ́ pé ní United Kingdom, wọ́n á máa tó 20 years kẹ́ ẹ tó lè rí citizenship gbà. Àdúrà la gbà fún ẹ̀yin jápa, ẹ̀yin náà lẹ fà á, ẹ̀yin jápa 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 jápa. Ah, hey, I am 15 months in the United Kingdom. I now have three houses. See, I am a japa. I am 5 20 months. Oh, how can I do my tẹ wá kórè TikTok, tẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣe rágbá rágbá jágbá jágbá, ẹ̀yin náà lẹ fà á. Now ṣẹ́rí, cause àwa táwa bí ìta kì í sọ̀rọ̀ nípa bíbá yìí, takò máa ń sọ̀rọ̀ nípa iṣẹ́, takò máa ń sọ̀rọ̀ nípa nǹkan kíkọ́ tá a bá rí. You think we are fools? Ah, hey, èèyàn kan ló ṣẹ̀ṣẹ̀ dé. This is me at Smithfield Market in Manchester. If you want to buy three tomato, if you want to buy cheap rodo. Mo wá wò pé Smithfield Market táwa ti ń lọ lọ́dún 10, àpolówó ẹ̀ tó báyìí. Àwọn èèyàn mọ ohun tẹ́ ń sọ yìí tẹ́lẹ̀. Nígbà tí wọ́n ti wá ń já gbogbo wọn ní kòbókò, ẹ tún rí wọn lórí TikTok kan máa sọ pé, "See me, see me, see my car, see me, see my job." Ẹ lè rí wọn mọ́. Akèrègbè báyìí òun ló máa sọ bí tí wọ́n máa fokùn sí lórí TikTok. This is my 2.5 is almost due. By the time I take another one, hey go in 4 years time, me too, I go dey flaunt my British passport like this, blue passport like this. Ẹni wọ́n ti rẹ́gi mọ́ gbogbo yín lẹ́yìn, wọ́n ti rẹ́gi mọ́ yín lẹ́yìn. When you are using social media, be very sensitive that àwọn funfun inú wọn ò dùn sí yín.
Wọ́n ṣe rí yín yẹn tẹ́ ẹ̀ flaunt lórí social media yẹn náà, wò pé ẹ eléyìí, wọ́n ká gbogbo àwọn tó wà lábẹ́, gbogbo àwọn tó fi comment síbẹ̀, gbogbo àwọn irú yín, wọ́n gbọ́rọ̀ yín lọ sí parliament. Ń gbọ́n sọ di 20 years mọ́ yín lọ́wọ́ ń sìn. Inú yín ò dùn, inú yín dùn. Wàláì, inú mi dùn jù. Tó bá lè fi kún gan kó di 30 years, in fact, kọ́ cancel ẹ̀ forever fún yín. Ṣàpè wọ́n ń ba lọ nìyẹn, wọ́n ń ba lọ náà nìyẹn. Ẹ kí ẹ̀yin Nàìjíríà ṣe kí n fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, ẹ bá nǹkan jẹ́ ni. Gbogbo yín dẹ̀ níyà yín ta lé náà kọ̀nà kọ́ tó jápa yín wá síbí, tẹ́ flood wá bí between 2020 because of COVID, tẹ́ débi báyìí, ẹ̀dẹ̀ bàálù ìjẹ́ gbogbo tí wọ́n mọ̀ nípa èèyàn, ẹ discuss ẹ, ẹ bẹ̀rẹ̀ sí ní gbé jáde. Gbogbo lifestyle tá à ń lò, tí gbogbo àwọn èèyàn náà dẹ̀ ń lò, ẹ broadcast ẹ síta, ẹ ṣídìí yín síta. At the end of the day, ọmọ náà làrán síná. Kẹ́mi Bọ́dínà ṣàbí kí ló ń jẹ́ òun náà, ológbàṣírí yín bọ́ta tó bá ti yín jẹ́. Kò sí bẹ́ẹ̀ ṣe mú ẹ̀gbọ́n bíi fábẹ́ mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀. Ẹ lo 20 years yín kẹ́kọ̀ọ́ra yín dànù. Ìyẹn bẹ́ẹ̀. Ṣé kò wá tán dì yín? Ó tán, ó tán dì yín. And when you use social media, use it. Wọ́n máa ń sọ fún yín náà, use it in a way that will be profitable for you. I know many of you will be crying. Ẹ wá ń kirikiri, it's not fair, it's not fair. Ẹ fẹ́ jà lórí ìlú onílùú, lórí òfin olófin. Kẹ́yìn lẹ máa sọ fún onílùú bọ́n ṣe máa fún yín níwèé ni. Yeah, ah, now I came in 2020, by 2025, yeah, gbàgbà ẹ̀ lárú mi. Ẹ ti sọ gbogbo yín, wọ́n ti sọ gbogbo yín sí oko ẹrú 20 years. And you can see àwọn tó wá legally nìyẹn o. Àwọn tí yóò wá wá, tó wá wá illegally gan pàápàá, wọ́n sọ pé wọn ò lè rí gbà mọ́. Àwọn tó wá látòrí sí tí wọn ní nǹkan kan tó fi wọlé, àwọn tó sick asylum gan, wọ́n tún sọ fún yín pé asylum tó bá sick, tó sick yẹn, SICK, pé kọ́ máa sọ pé kọ́ sáré fi ambulance sílẹ̀, kọ́ sáré fi transport ẹ̀ taxi tàbí Uber gbé wọn lọ sí hospital. Wọ́n tún ti sọ pé rárá, no, ẹ má bàa yí ara yín jẹ́ mọ́ on the internet. And as I round up, we remember all the people that have died in this month of November. We pray to God Almighty to grant them eternal rest and peace. And as we walk into December, the last month of 2025, may it be a blissful month for us. May it be a rosy month for us. May it be a blessed month for us. Each free, a healthy month for us. We will not run helter skelter upon our children, upon ourselves, in the mighty name of Jesus. Iṣẹ́ wa ò ní dìṣẹ́ mọ́ wa lọ́wọ́ nínú oṣù tuntun tá à ń wọ̀ lọ yìí o. À á kéré oko délé, à á máa lọ re, à máa bọ̀ re, àyún lọ, àyún bọ̀ báyìí lọ́wọ́ ń yẹnu. Ikọ́ ò ní kọ́ wa létè ní ẹni lẹ́sẹ̀. Ẹnikẹ́ni tàbí nínú obìnrin dábàá normal delivery or cesarean section, tó bá lóun máa gbaṣẹ́ lẹ́nu wa tàbí tó ń pòpò tiẹ̀ lọ́kàn ẹ̀ pé òun máa gbaṣẹ́ lẹ́nu wa, Ọlọ́run á gba ẹ̀mí irú ẹni bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni àṣẹ ti gùn, ó rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù agbára wa. So until tí n bá tún rí yín ní next week Sunday, ẹ jẹ́ kí n mọ̀ bóyá mi ní story kankan tí mo fẹ́ sọ fún yín kí n tún máa dágbére. Yes, mo ti sọ ilé, mo ti sọ ilé. Yeah, mo ti sọ yẹn. Story tó gbásíkì kan tí mi ìrántí sọ, òun náà ni ti tátì mi àti bóyá ṣé Bísọ́lá náà pé orúkọ ìyàwó wọn. Single mother, single mother, single mothers, single mothers, ẹ máa ṣe bí ẹ ṣe ń ṣe. Ṣe rí iye ọmọ tẹ bá bí, òun ló mọ wa yàrá yín. Nígbà tọmọ yín bá dáa, àwọn bàbá wọn náà máa ṣe bí ti tátì mi. Ibikíbi tó bá ti bà wọ́n lẹ̀, ibẹ̀ náà ti máa sọ, "Ọmọ ti bọ̀ wálé, ọmọ ti bọ̀ wálé, ọmọ ti bọ̀ wálé, ọmọ ti bọ̀ wálé." Look, ọkùnrin kọkùnrin kankan tóbìnrin bá sọ fún ẹ pé òun lóyún fún ẹ, tó dẹ̀ mọ̀ pé ó pàpà ó tọ̀ síbẹ̀, ẹ try as much as possible kẹ́ bá wọn tọ́jú ọmọ wọn lọ. Bẹ́ẹ̀ dẹ̀ bá wọn tọ́jú ọmọ wọn, ẹ sì ń bọ̀ wá bẹ̀bẹ̀. Tẹ́ bá wá rírọ àwọn ọmọ yẹn, ẹ máa wá ké, ẹ máa sunkún, ẹ máa dá mi lójú pọ̀rọ̀pọ̀rọ̀, nítorí pé guilty conscience needs no accuser. Daddy mi, ẹ kú oríire pé ọmọ bọ̀ wálé o. Bísọ́lá, ó kú oríire pé daddy mi gbọ́mọ ẹ o. Daddy mi gbọ́mọ, daddy mi ò gbọ́mọ, ìwọ gbogbo ọmọ ẹ, ọmọ ẹ dẹ̀ máa ṣoríire. Ó tiẹ̀ ti ṣoríire ni, wọ́n dẹ̀ máa bá níbi tó ga ni, àti òun àti gbogbo àwọn ọmọ tó kù lórúkọ Jésù. Ẹ̀yin ọkùnrin, ṣe rí bí daddy mi ṣe rọra fagídí tó fi kí ọ, tó fi gbọ́ ọmọ ẹ̀ bọ̀ wálé? Ẹ̀yin náà, gbogbo ọmọ tẹ bá ní síta, ẹ jẹ́ kọ́mọ yín kọ́ kó bọ̀ wálé. Ọmọ ti bọ̀ wálé. Having said that, nínú ọ̀sẹ̀ yìí náà ni My heartthrob, ẹni tí mo bímọ fún, ẹni tó wá ń sọ̀n nínú àwọn ọkùnrin ni wọ́n fi jẹ Ọlọ́jàdá of Ọ̀dà Kingdom, ìyẹn Daddy Jemima. I wish you congratulations. Ibi olóríire làwa máa ń tò sí. Mo lè máa sọ fún yín, kò sẹ́ni tó bá mi rìn tó tòṣì, òbí gíga gíga normal, because I don't fight people too hard. So congratulations to the Ọlọ́jàdá of Ọ̀dà land in Ondo State. I wish you many, many years of glorious deeds ní orí àpèrè bàbá yín. Kábíyèsí o, ẹ jẹ́ kí kábíyèsí, ẹ jẹ́ kí kábíyèsí, kábíyèsí o. Adé apẹ́ lórí, ìrùkẹ̀rẹ̀ àdọ́kìnní. Kábíyèsí o, Princess Jemima, kábíyèsí o. Princess Linda, kábíyèsí o. Princess Abídèmí o, kábíyèsí o. Prince Túndé o, kábíyèsí o. Princess Dámilọ́lá o, kábíyèsí o. Kábíyèsí fún gbogbo yín. Àwa náà, olórí Agnes, kábíyèsí. Olórí Adébíyìnpé aláṣẹ àdúrà, òun náà ló kí ẹ. So báwa ṣe dìyàwó ọba nìyẹn o, báwa ṣe dìyàwó ọba nìyẹn. And the funny thing was that when we were dating, he didn't tell me that he was a prince, and I didn't tell him too that I was a princess. So we're just dating, and we had a lovely, beautiful daughter together, which is Jemima, and the rest is history. So until we meet next week, yeah, or this week, no, sha. God bless you. Sleep tight, and I love you all. But more importantly, some passion police are out there. Don't be like Iyabo Ojo tó lo colour riot lọ síbi òkú Ìyá máa ṣe àyígbè yóò ti yé yín.
Fìlà pọ̀ lọ́pọ̀ yanturu.
God bless you all. I love you all. Adébíyẹ sáré ìfẹ́ aláṣọ àdúrà yẹn fi wá sọ̀rọ̀ one.
Jacket.
Olórí ọlọ́jà àdá.
Ẹ tún ṣe kíni?
Bẹ́ẹ̀ni.
Ẹ tún gbé fìlà àti jacket náà, ẹ tún gbé sí.
I love you all.
Ẹ Gbogbo ẹ máa ṣe mọ́ra wọn, ó máa dúró re ni.
Bye.
Tẹ bá ti fa ilé, tẹ ti fà sí etí, tẹ ti fi dí etí yín pa, ẹ tún rọra gbé ti jacket yín sí. Mo láwọn fìlà bẹ́ẹ̀ gbogbo àwọn eléyìí sí yìí, ẹ lè fi lo jacket, ẹ lè fi lo jacket. Tí òtútù bá dẹ̀ tún lọ tán, ẹ tún bẹ̀rẹ̀ sí nílò nǹkan yín. Gbogbo ẹ̀ wà lóríṣiríṣi. Bákan náà, àwọn àdìrẹ mix colour kaftan, mo ti kó jáde. Àwọn etí mi tí kò jáde rárá, mo ti rù wọ́n jáde léèdì. Òun ló jẹ́ kí n máa wò bí ẹ̀pà. Mo ti káṣọ káṣọ káṣọ, ó ti rẹ̀ mí. Mo ti tó aṣọ tó aṣọ, ó ti rẹ̀ body. So mo ti kó àwọn aṣọ nínú wọn jáde. Ẹ pé báàgì yìí kò síta tẹ́lẹ̀, ẹ kò síta yìí. Tẹ́ bá dẹ̀ tó wá fẹ́ three quarter, three quarter báàgì tó ní side pocket, three quarter báàgì, àwọn yẹn náà wà. Mo ti kó wọn síta. Mo ti kó àwọn aṣọ tuntun tuntun tuntun. Ọdún ti dé, ẹ tètè bẹ̀rẹ̀ sí ní order fún aṣọ ọdún yín kí lè tètè bẹ̀rẹ̀ sí ní bá yín send ẹ̀ kó lè tètè dọ́dọ̀ yín. Ẹ mọ̀ pásìkò ọdún báyìí, wìtìwìtì shipping máa ń pọ̀ gan. Ọ̀sẹ̀ báyìí tè order, ayé tè dọ́dọ̀ yín. Tó bá jẹ́ lace lẹ́fẹ̀ẹ́ fi ṣọdún, ó wà available. Aṣọ òkè, ó wà available. Àǹkárá, ó wà available. Àdìrẹ mix colour, kaftan, three quarter, long, àwọn búbù tó gbá ski tó mú yes, gbogbo ẹ̀ wà. Ibi gan wọ̀ wá aṣọ yẹn báyìí, mò ń jí sòrò wọn, ó dá mi lọ́rùn. Gbogbo ẹ̀ ló wà available. Ìtẹ́ bá ti fẹ́ yẹn, ṣàpè Lady K. Tó bá dẹ̀ jẹ́ táwọn daddy náà ni, ẹ pè Lady K, ó wà available. Tó bá dẹ̀ tó wá jẹ́ skirt and blouse náà ni, ẹ pè mí, ó wà available. Tó bá jẹ́ ṣòkòtò àti ẹ̀wù, ó wà available. Lẹ́yìn ẹ̀, gbogbo ẹni tí a bá fẹ́ ra African food, ẹni tí a bá fẹ́ ra ẹja, ẹja wá sí wà o. Our Thailand fish, big big kògbàkògbà fish, ó tóbi dáadáa, is available. Catfish ó wà, ó pòrókò. Ẹ̀yin tẹ́ bá gbọ́ pa ẹja panlá yẹn láti fi ṣẹ̀gúsí, ah, ṣẹ́gúsí ẹlẹ́fọ̀ọ́ lẹ́fẹ̀ẹ́ fi ṣe ní àbọ̀ ordinary ẹ̀gúsí àbọ̀ gbọ̀lọ̀, ó wà available. Ó pòrókò wà. African food lóríṣiríṣi, ó wà available. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, tẹ́ bá bá mi rajà, ẹ̀ ní sanwó shipping. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní Amẹ́ríkà, tẹ́ bá ti rajà, ẹ fọkànbalẹ̀, ẹ sanwó shipping. Tí yín ní pé kọ́ ti kọlẹ̀kùn yín báyìí kẹgbẹ́rú yín, kò sí pé wọ́n gbé dọ́dọ̀ yín gan, ẹ tún ṣẹ̀ṣẹ̀ máa sanwó, kò sí yẹn bẹ́ẹ̀. Ọlọ́run ò jẹ́ kí wọ́n ṣẹlẹ̀. So gbogbo ẹ̀yin tí wọ́n fẹ́ patronize mi, ẹ pè mí. Ẹ̀yin tí wọ́n bá wá need àwọn attachment, àwọn wig, àwọn wig náà ti dé. Àwọn wig tá àti ta rẹ́rì, gbogbo ẹ̀ ló ti wà.
Ọjà ti dé, ọdún yóò yẹ, ọdún yóò yẹ. Ẹ tètè pè kẹwàá order títí yí. Ẹ̀yin tẹ́ bá nílò àwọn ọjà wọ̀nyẹn, ẹ pè bí àjọṣe video call, máa fi wọ́n wọ̀nyẹn select. Tó bá dé jẹ́ wípé àwọn nǹkan ìṣẹ́gun ni, ah, gbogbo àwọn testimony kan, mo dẹ̀ dúpẹ́ fún Olúwa pé Olúwa ṣe é. Gbogbo ẹ̀yin tẹ́ ń ra spiritual items lọ́wọ́ mi, àdúrà yẹn á túbọ̀ máa gbà. Gbogbo agbára kágbára Sátánì tó lòun ò ní jẹ́ kẹ́ rọ́nà lọ, tó lòun fẹ́ yọ ayé yín lẹ́nu, tó lòun fẹ́ bá ayé tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà, èmi rú agbára àṣẹ ọ̀rọ̀ tó ju agbára lọ, ó yá, kó palẹ̀ mọ́ gbogbo agbára Sátánì náà, kẹ́ di ọlọ́pẹ́. I really thank God fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu èyí tí Ọlọ́run ṣe kíni tó ti pasẹ̀ mí ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ wá ra spiritual items, tẹ́ ẹ̀ dúpẹ́, ní agbára Ọlọ́run, ẹnu ọpẹ́ yóò nìkan o, ẹ̀ tún ní ríbi mọ́ o. Gbogbo ogun tọ́lọ́run ti ṣẹ́ fún yín yẹn kò ní gbé rí mọ́. Màá wá fi àsìkò ibẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá ra spiritual items lọ́wọ́ mi, ẹ lọ sórí spiritual item page wa lórí TikTok, ẹ lọ kàn máa drop testimony yìí síbẹ̀. Ẹ máa lọ drop testimony yìí síbẹ̀ tẹ́ bá wish ni o. Tẹ́ bá wish, no problem. Tẹ́ bá wish, ẹ kàn lè bá a lọ sí Google, ẹ kàn lọ sí Lady K African Store, ẹ kàn rate business mi, bí mo bá ṣe service yín sí, bí mo bá ṣe tajà fún yín sí, bí àmọ́ dá bí mi ò dá, bóyá àwọn kan tẹ́ wà lọ tẹ́ rà lọ́wọ́ mi, bóyá wọ́n wà òkè àbí wọ́n wà òkè. Ẹ kàn bá mi lọ drop ẹ̀ sí orí Google tẹ́ bá fẹ́ ṣe kíni, tẹ́ bá fẹ́ lọ comment ní spiritual items page wa, because a ní spiritual items page lórí TikTok, Lady K Spiritual Store. Ẹ̀yin tẹ́ bá fẹ́ follow page spiritual items wa, Lady K Spiritual Store òun ni orúkọ spiritual item page wa lórí TikTok. So ẹ kàn lọ máa bá mi give àwọn testimony yẹn síbẹ̀, so that àwọn tó máa ń come across page wa, wọ́n á lè mọ̀ pé yes, Jésù lọ́ba, Ọlọ́run ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu láti orí àwọn page yẹn. So bó ṣe jẹ́ nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń dúpẹ́. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ tí ń dúpẹ́ náà, ẹ máa dúpẹ́. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí patronize mi, tẹ́ ẹ̀ tí ẹ̀ bá mi rajà gbọ́, ẹ̀yin náà máa lẹ́nu ọpẹ́, ẹnu ọpẹ́ yóò ní kan lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ sọ fún mi náà, tọ́lọ́run Lady K dẹ̀ bá yín ṣe, mi ò lọ́lọ́run mìíràn o tó ju ọba tó dá ayé àti ọ̀run, tó dá ayé, tó dá mi lọ. Ẹ gbogbo ẹ̀yin tọ́lọ́run mi bá ṣe náà tẹ́ ẹ̀ sọ fún mi, ó tiẹ̀ tó àwọn kan, in fact, ojú rí. Ṣé mo kàn fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ bá ra spiritual items lọ́ọ̀ mi kẹ́ mọ̀ kọ́kọ́ wípé, ah, àwọn mọ́tò burúkú wọ̀nyí, mo fẹ́ kẹ́ mọ̀ wípé kò sígbà tí mo bá ń gba àdúrà, mo máa fi yín sínú àdúrà. Ṣàwárẹ̀ yìí kan wà tó yẹ pé mo dìídì máa ṣe special prayer ránṣẹ́ sí yín, because mo fẹ́ kàdúrà yín kó gbà. Tádúrà yín bá wá gbà tán, tẹ́ wàá sọ fún mi, kó dá o, bí ní ẹ bówó wá o. Ẹ má kàn jẹ́ kí nǹkan máa fojoojúmọ́ gbàdúrà lásán, because mo ti rí so many things. Nígbà tẹ́yẹ bá wá nídìí nǹkan bí ilẹ̀ máa ṣẹ̀ wá tí bá wá ní abá wà tẹ̀lé ti tẹ̀lé wá ní, "Ah, Lady K, ẹ má bínú pé mi ò sọ fún yín. Ah, ẹ wo ọ̀sẹ̀ yẹn náà lọ́lọ́run ti jẹ́rìí ara ẹ̀. Ah, kíní kan. Ah, ẹ̀yin tẹ́ ti ṣe bẹ́ẹ̀ fún mi, ó dùn mí o, but mo dúpẹ́ fọlọ́run, mi jẹ́ kó dùn mí púpọ̀, mi jẹ́ kó dùn mí púpọ̀." So ẹ jọ, tẹ́ bá jẹ́ kí n mọ̀, àbí kẹ́kọ̀ọ́ lọ sí page mi, kẹ́kọ̀ọ́ drop comment síbẹ̀, ẹ máa mọ̀ wípé Ọlọ́run ò dojú àdúrà tì mí. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ káwọn èèyàn ti ara mi sí lọ́run, kò jẹ́ kó ti ara mi ṣẹ lọ́run. So ìwúrí ni fún mi, yes. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ní agbára Ọlọ́run, gbogbo wa pátá la máa ní testimony ayọ̀, làdúrà wa máa gbà, àní ríbi. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ginger, ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, mo ti mọ bí mo ṣe lè send ginger sí Amẹ́ríkà tó dẹ̀ máa débẹ̀ successful. Ginger, mo ti mọ bí mo ṣe lè send ẹ̀ sí Amẹ́ríkà, ó dẹ̀ máa wọlé kọlẹ̀ gbàgbàgbàgbà gbà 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 gbà, ó máa débẹ̀ débẹ̀. So ẹ̀yin tẹ́ bá nídìí ginger, 750 mils òun la ní. So ẹ̀yin tẹ́ bá nídìí, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá nídìí ògùn diabetes, man power, àgúnmu, jẹ̀díjẹ̀dí, ẹ pè mí, ó wà available. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹn ṣàtìpele Lady K Ìfẹ́ Olúwa Show. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù, àdìṣe lásán ẹ̀ àdébí jù bẹ́ẹ̀ lọ lórí ètò ti tèdí Lady K Ìfẹ́ Olúwa Show, ewó láti ìpolówó. So gbọ́, ẹ̀yin tẹ́ bá nídìí spiritual something, ọdún lọ sópin, ẹ jẹ́ ká lo cleanser, ká lo curse breaker. Àìmọye àwọn nǹkan bíi téèyàn ti fara kó téyàn ò mọ̀, ẹ jẹ́ ká wẹ̀ dànù. Ẹ kàn ra ọṣẹ gbogbo nìṣe lásán, ọṣẹ ìṣẹ́gun tó gbáàsì tó mú yẹ́sìyẹ́sì ni, ọṣẹ ìṣẹ́gun tó ṣe kí ni, Tó mú yes. Ẹ̀yẹ ṣáà ti pé Lady K, mo nílò ọṣẹ gbogbo nìṣe, ọṣẹ ìṣẹ́gun gbogbo nìṣe yẹn, ajẹ́bídán tó confirm ní táwọn èèyàn dẹ̀ ní testimony lórí ẹ̀. Ẹ̀yin náà dẹ̀ máa ní testimony ayọ̀. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí, ojú òní tiwa. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ bá mi tọ́ notification bell. Ẹ ṣé gan, mo dúpẹ́, ire o.